Adékúnlé Gold. Kó jọ anywhere tó bá ti ń gbọ́ I'm the Orente. I'm not saying I am the Orente tó fi kọrin, but Orente, this is me. Orente, èmi gangan ló ń pè bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, mo tún padà wá lẹ́ẹ̀kan sí i láti wá ṣe ìdúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Inú mi dùn púpọ̀, ayọ̀ mi kún. I won't lie, ayọ̀ mi kún gan because this is just like a shock to me. Mi ò believe wípé ẹ ṣì lè dìde ìrànlọ́wọ́ sí mi. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń ẹ mọ̀, àwọn àìmọye èèyàn ló ti ń fìyàn ṣe ẹ̀yẹ ní street, láwùjọ, ìpè ó wá ń ṣe mí bíi pé mi ò tiẹ̀ tó ẹgbẹ́ ṣe understand. Bí mo ṣe ń ríra mi nìyẹn pé mo ò tó ẹgbẹ́. Èmi làkọ́bí àwọn òbí mi, mo ò ní parọ́ tàn yín, but at the same time náà, nǹkan tí àkọ́bí fi ń jẹ́ àkọ́bí, òun ni Ọlọ́run fún mi, ṣe understand. Mo ṣe wá ń ṣe torí ẹ̀ mo ṣe wà ní wá síwájú yín ní wákàtí ọ̀wọ̀ yìí láti wá ṣe ìdúpẹ́. Inú mi dùn gan. Gbogbo owó tí mo rí is 9.6 million. Ṣó ti yé yín? Still yet náà, 9.6 million tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, inú ẹ̀ ni mo ti ṣe ìrẹ́lé, tí mo san gbèsè mi, tí mo change window. In fact, tí bá mú yín round gbogbo ilé tí mo ti ṣe, gbogbo nǹkan tí mo ti ṣe nínú ilé mi, ẹ máa mọ̀ yí pé yes, nǹkan tí mo ṣe ó worth 9.6 million. Ṣó ti yé yín? The best nǹkan tí mo wá fẹ́ tó kù fún mi láti ṣe ń sìn ni pé mo fẹ́ change roof òbí mi. Mo fẹ́ change ẹ̀. Tí bá ti change roof ilé wa, kò sí nǹkan kan tí mo tún fẹ́ ṣe mọ́, ṣe understand? So roof tá a dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, á tó bóyá bíi 3 million or so or 4 million, ṣe understand? So láti fi change ẹ̀. So but lọ́wọ́lọ́wọ́ yìí, I'm still going to say thank you. I am very, very, very grateful. I am so grateful for all the good things you have done in my life, in the life of my family. I am very, very, very grateful. Ẹ ṣé gan, God bless you.
A rí pé ipò tá a bá yín nísìnyí, wípé inú yín dùn, ayọ̀ yín kún.
Bẹ́ẹ̀ ni.
Màá fẹ́ kẹ́ bá a dárúkọ yín mà.
Ah, orúkọ mi ni Abọ́sẹ̀dé Òrèǹté.
Abọ́sẹ̀dé Òrèǹté.
Yeah.
Wow, níbi ọ̀sẹ̀ 4 sẹ́yìn tí a wá bíbà yìí, ẹ bá wa sọ àwọn ọ̀rọ̀ kan. A dẹ̀ rí pé lẹ́yìn ìgbà tí a sọ̀rọ̀ yẹn tí a jù sórí afẹ́fẹ́, a bẹ̀rẹ̀ sí ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìpè látọ̀dọ̀ yín ní pé àwọn èèyàn wọ́n ṣe báyìí, wọ́n ràn yín lọ́wọ́, wọ́n ṣe báyìí. So òun la torí ẹ̀ tún padà wá láti wá ṣe kíni, láti wá fi ẹ̀mí ìmoore mọ̀, torí pé ẹni tó bá dúpẹ́ oore àná, á rí ìmíì gbà.
Arí mi. Bẹ́ẹ̀ ni.
Màmá, ìjẹ́ ẹ lè bá wa ṣàlàyé àwọn nǹkan tí ẹ rí lẹ́yìn ìgbà tí fídíò náà tí ó jáde? Bí a báwo ni ẹ ṣe rí àwọn owó yẹn? Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa?
First of all, máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà rere. Mo máa ṣe ìdúpẹ́ gidigidi lọ́wọ́ yín torí pé tí ò bá ń ṣe ẹ̀yin àti Ọlọ́run ni, mi ò tún ní padà wá máa ṣe ìdúpẹ́ mi lẹ́lẹ́kejì. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo ní problem pé à ń sùn ní uncompleted building, tí mo yá owó lórí Opay láti fi ran ìyá mi lọ́wọ́, ṣe understand? So lẹ́yìn náà tá a ṣe gbogbo fídíò yìí, tí mo bẹ̀rẹ̀ sí ní rí owó yẹn, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ ló bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́tùn lósì wípé àwọn rí fídíò mi o, Òrèǹté, ṣé mi ni àbí èmi kọ́? Àìmọye àwọn ẹni tó jẹ́ pé a jọ wà lórí group kínní gan tí wọ́n ń pè mí pé, "Òrèǹté, mo rí fídíò ẹ̀, are you the one or not?" Mo dẹ̀ ń jẹ́ kó yé wọn pé èmi ni, pé there are some things tí mo ń pass through lọ́wọ́lọ́wọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ò lè understand because kò ń ṣe gbogbo aṣọ la gbọ́dọ̀ sá sínú òrùn, ṣe understand? So lẹ́yìn náà, kò pẹ́ sí following week, mo bẹ̀rẹ̀ sí ní rí alert lórí fóònù mi. Lẹ́yìn ìgbà tí mo dẹ̀ rí alert, àwọn gbèsè mi tí mo yá lórí Opay, mo make sure pé mo clear everything.
Ẹ ṣeun gan. Ẹ ní lẹ́yìn ìgbà tí a drop fídíò yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń pè yín.
Bẹ́ẹ̀ni.
Kódà kan fi ń yẹ wá sí pé àwọn ẹlòmíì gan tẹ̀rù pé bóyá ẹ̀ tiẹ̀ sí láyé mọ́, nítorí pé wọn ò mọ bí wọ́n ṣe lè bá yín sọ̀rọ̀. Nígbà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń rí owó, bí èlò gangan lẹ kọ́kọ́ rí?
Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní rí àwọn owó, ìgbà míì máa rí 10,000, máa rí eight, mo ṣáà ń rí lọ bẹ́ẹ̀, ṣe understand? Ìgbà tó yá, mo kọ́kọ́ rí 1 million. Ìyẹn ni mo lose. Ó dùn mí, ṣó ti yé yín? Mi ní parọ́, ó dùn mí, but mo rí i pé mo upgrade account mi ni, òun ni ò jẹ́ kí owó yẹn fi lè wọlé. But at the same time, Ọlọ́run bá mi ṣe, mo dúpẹ́, mo ti lọ upgrade account mi. Lẹ́yìn náà ni mo padà wá, lẹ́yìn tí mo padà wá bẹ̀rẹ̀ sí ní rí àwọn owó kélekèle ṣá, àwọn owó tí mo rí yẹn náà ni mo fi ń tún uncompleted building wa ṣe lẹ́yìn tí mo ti san gbogbo gbèsè mi, tí mo san tàwọn àbúrò mi náà tó yá on behalf of me, ṣe understand? So òun ni.
So ìgbà tí mo dẹ̀ rí àwọn owó yẹn, mo fi ṣe àwọn nǹkan tó yẹ kí n ṣe. Èyí tí mo wá rí lẹ́yìn náà, ìyẹn ló já mi láyà gan, mi ní parọ́ tàn yín, because ṣé ó dàbí pé mi ò rí owó yẹn rí nílé ayé mi. So mo ṣáà, nígbà tí mo rí 8 million ní, so ìgbà tí mo rí 8 million yẹn, so kò sí ṣíṣe, kò sáì ṣe, mo dẹ̀ complete building wa, but mi ò tí ì ṣe tán. Èyí tó kù nú ẹ̀ka, èyí tó wà ńbẹ̀ tí mo fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, òun ni kí n ṣáà sọ pé gbogbo 8 million yẹn ṣá ló ti tán sí ibi tí mò ń ṣe, but roofing yẹn gangan ni kókó. Àìtí ṣe roofing, mi ì ṣe roofing because owó yẹn ò tó. Mi ní parọ́, gbogbo owó tí mo rí, close to 9 million, kò tó anything, because iṣẹ́ tí mo fẹ́ ṣe nínú ilé lásán, iṣẹ́ yẹn pọ̀ ju iye tí 8 million gan lè, 9 million yẹn gan lè ṣe. Ṣó ti yé yín? So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ẹ fi yé wa pé owó tí ẹ jẹ́ OPay gangan gangan, ẹ ti san gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Owó tí àwọn àbúrò yín san, ẹ ti san gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé, torí níjọ́ tí a ṣe fídíò yìí, a béèrè lọ́wọ́ yín pé tẹ́ bá tiẹ̀ padà rí owó tí àwa gan àti ẹ̀ lérò pé bóyá ẹ lè rí irú owó tó tó yẹn, ní pé tẹ́ bá padà rí owó, irú business wo lẹ fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ fún mi níjọ́ yẹn náà lọ́hùn ní pé ẹ máa gba shop, ẹ máa ra freezer so that mummy tó yẹ pé àwọn náà tó yẹ pé wọ́n ní stroke, ní pé wọ́n á lè máa rí ibi lọ, so that tó bá wà nílé, ìrònú tó yẹ pé wọ́n ń ronú nílé yẹn á lè kúrò, tó bá ń rí àwọn èèyàn bá sọ̀rọ̀, ní pé ẹ máa gba shop. Ǹjẹ́ ṣé ẹ tọ́jú owó sílẹ̀ tí ẹ máa fi gba shop, fi ṣe àwọn nǹkan kan tẹ máa fi máa ṣe business? Torí pé tẹ bá ná gbogbo owó sórí ilé, ilé kọ́ lèèyàn máa máa jẹ o.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ṣé ẹ sì tọ́jú owó sílẹ̀?
Bẹ́ẹ̀ni, owó wà ńlẹ̀ tá a tọ́jú sílẹ̀ fún shop mumsy àti fún business tó fẹ́ ṣe. Ṣe understand? Even freezer tí à ń pariwo pé a fẹ́ rà kó lè fi máa ṣe business wọn, àti get ẹ̀. Ṣó ti yé yín? So kẹ́ lè bá mọ̀ yí pé business wọn yìí wà intact. Ṣe understand? So mi ò lè lo, èmi náà nígbà tí mo kì í ṣe ọ̀dẹ̀, mo lè lo gbogbo 8 million àbí 9 million sórí ilé. Mo máa ní láti tọ́jú àwọn nǹkan kan tó jẹ́ pé àá náà á fi máa live fúnra wa tó bá dọjọ́ ọ̀la. So.
Ẹ ṣeun gan. Ẹ níjọ́ tí ẹ kọ́kọ́ pè mí, torí mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn Èkìtì, torí pé níjọ́ yẹn I emphasize lórí àwọn Èkìtì.
Bẹ́ẹ̀ ni.
Ipa wo gangan ni àwọn Èkìtì kó?
Ah, àwọn Èkìtì, wọ́n try, wọ́n try. Àìmọye àwọn ẹni tó pè mí tó jẹ́ ọmọ Èkìtì tí wọ́n ń pè mí lórí fóònù, àìmọye dating tó sọ pé àwọn fẹ́ fẹ́ mi, kíní kan kíní kan. But ìyẹn kọ́ ni main thing. Main thing ni pé kí ilé popsy mi àti àwọn nǹkan tí mo fẹ́ plan fún kó ti stand, because o lè ní o fẹ́ fọkùnrin kan sìn, kó wá ní o jẹ́ liability fọkùnrin kan. Ọkùnrin náà gan kò tiẹ̀ ní wo ibi téèyàn wà. Ṣe understand? So I don't want to be a liability to any man that wants to stand by me any for now. So I want to be on my own. So torí ẹ̀ ni àìmọye àwọn èèyàn ló pè mí sà láti Èkìtì, àìmọye wọn dẹ̀ ló tún help me. Thank you.
Ẹ ṣeun gan.
Yes, sir.
Ká tó parí fídíò tí a ṣe náà lọ́jọ́ náà lọ́hùn, ẹ fi ẹ wá ní pé àbúrò yín kan náà, ó dà pé bóyá ó ń wáṣẹ́, something like that.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ nígbà tí fídíò yẹn délẹ̀, ǹjẹ́ ṣé àwọn èèyàn pè yín tí wọ́n fẹ́ offer ẹ̀ níṣẹ́? Because kó má kọ̀ jẹ́ pé bóyá owó nìkan, àwọn nǹkan tí ẹ rí, òun ni mo fẹ́ kẹ́ ṣàlàyé kí àwọn èèyàn lè mọ̀ pé kò ń ṣe pé bóyá akọ̀ wá gbọ̀rọ̀ lẹ́nu yín láti lè fi tajà tiwa, ṣùgbọ́n láì ṣe pé bóyá àwa náà fẹ́ ran àwọn ènìyàn lọ́wọ́ nípa bí agbára wa ṣe mọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wa lóòótọ́.
Yeah, gba tí gbogbo nǹkan yìí bẹ̀rẹ̀, mo ní èèyàn kan tó chat mi, tó rí fídíò mi, tó chat mi, tó ṣàlàyé nípa pé ṣé mo ṣì wà interested nípa iṣẹ́. Mo dẹ̀ jẹ́ kó yé pé fine, mo wà interested. Mo dẹ̀ tún wá sọ fún at the same time náà pé mi ò wà interested, pé for now, mi ní parọ́ tán, mo fẹ́ ṣe business mi, pé but mo ní àbúrò mi kan tó ń wáṣẹ́. Ó dẹ̀ jẹ́ kó yé mi pé òun máa bá àbúrò mi get iṣẹ́, pé even though ẹni tó máa bá òun get iṣẹ́ yẹn, ẹni yẹn ti wà nítòsí ọ̀dọ̀ òun. Ṣe understand? Pé ó wà pẹ̀lú òun lọ́wọ́lọ́wọ́ báyìí. But mi, nǹkan kan ṣẹlẹ̀ níjọ́ náà tí èmi àtẹni yẹn fi lose contact. Kò ń ṣe pé wá lose contact o, ó kàn déédéé block mi ni. Kí ló ṣẹlẹ̀ ni pé too much of chats ti wà lórí fóònù mi. So by the time tí máa fi reply sí message, ó ní èèyàn kan tí mo fẹ́ dá lóhùn, mi ì mọ̀ pé message yẹn, ọ̀dọ̀ ẹ̀ gangan ló máa lọ. Ṣe understand? So message yẹn dẹ̀ wà because I was níjọ́ yẹn, I was so angry because too much of messages are on my phone that èèyàn mélòó gan ni mo fẹ́ dá lóhùn? Mo dẹ̀ ń ṣiṣẹ́ at the same time. Ṣe understand? So mi mọ̀ pé ọ̀dọ̀ òun ni, ọ̀dọ̀ ẹ̀ ni message yẹn máa lọ. Kò ń ṣe pé something angry no, but I just have to tell the person that he should give me some time, I am busy. Ṣe understand? But the way tí mo ṣe sọ, I had to gbà tó máa rí message mi, tó yẹ kó sọ pé Nígbà tó rí message mi, èmi tí wá lọ, nígbà tó máa fi dá mi lóhùn, èmi wá lọ reply pé yes. Èmi náà wá padà wá lọ wo message tí mo send yẹn mọ́. But ìgbà tí máa fi wá lọ wo message yẹn pé òun kọ́ ló ní message, ó ti block mi. Mo dẹ̀ pe nọ́mbà ẹ̀, mo pè é, pè é, pè é, pè é, pè é, kò gbé call mi. Mo send text message, still yet kò reply. Mo tún try láti lo phone mumsy mi, mo save number ẹ̀ sórí ẹ̀, mo tún lo phone mumsy mi láti fi chat ẹ̀, kò reply mi, kò sọ anything. So ìgbà tí mo dẹ̀ ṣàlàyé fún mumsy, mumsy ní kí n yọkọ̀ mi kúrò bẹ́ẹ̀, pé irú ẹni yẹn, tó bá jẹ́ pé ẹni tó fẹ́ ràn mí lọ́wọ́ gidi ni, ó máa reply message mi. But ìgbà tí ò dẹ̀ ti reply mi, tí ò ti ṣe anything, mo ṣe gbàgbé ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan.
Yes, sir.
Ó ní kankan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ, torí mo fẹ́ kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí i. Ní ọjọ́ náà lọ́rùn, a béèrè ní pé, "Ah, báwo lẹ ṣe generate orúkọ tí ẹ̀ ń jẹ́ tí gbogbo àwọn ènìyàn ń pè yín ní Òrèǹté?" Ẹ wá fi yé wa ní pé torí ẹ máa ẹni tó rẹwà, pé àwọn èèyàn máa pa ẹni rẹwà òrèwó tú torí stature tí Ọlọ́run bá fún yín.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n wọ́n ní nǹkan kan tí àwọn ènìyàn sọ tí mo dẹ̀ fẹ́ kí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí, torí èèyàn kan ṣó la mọ̀ tó dẹ̀ pé ó fi Òrèǹté yẹn tó fi kọrin tí gbogbo èèyàn mọ̀ sí Adékúnlé Gold.
Bẹ́ẹ̀ ni.
At the end of the day, nígbà tí wọ́n fídíò yẹn jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ pé tó ń bẹ̀rẹ̀ sí ń pariwo Adékúnlé Gold ní pé Adékúnlé Gold ó fúnyàn lóyún, ó ṣe kinní kan. Mo fẹ́ fi àsìkò yìí, mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín, àǹtí mi, ǹjẹ́ ẹ mọ Adékúnlé Gold?
Mi ò mọ Adékúnlé Gold.
Ẹ dẹ̀ tí ì rí?
Mi ò tí ì rí rí.
Kò dẹ̀ pè yín rí?
Kò pè mí rí.
Torí nígbà tí fídíò yẹn délẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ pé Adékúnlé Gold, ó ti fúnyàn lóyún, kò gbọ́mọ, kò ṣe kinní kan. Ǹjẹ́ mo fẹ́ kí ẹ bá mi sọ̀rọ̀ bí ọ̀rọ̀ Adékúnlé Gold àbí Òrèǹté tí ẹ̀ ń jẹ́, bí ẹ tún ṣe rí orúkọ yẹn, kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ pé yes, kò ń ṣe pé bóyá ẹ fẹ́ da lé èèyàn kan rú. Orúkọ yẹn ẹ ti ń jẹ kó tó di pé Adékúnlé Gold gan ó fi Òrèǹté kọrin. Ẹ bá wa ṣàlàyé lẹ́ẹ̀kan sí i.
Ṣe rí orúkọ nickname Òrèǹté yẹn, mo ti ń jẹ́ kí Adékúnlé Gold gan tó kọ orin "Ẹ bá mi kí Òrèǹté o". Òrèǹté yẹn jẹ́ orúkọ tí uncle mi sọ mí ní primary school, gbà tí mo wà primary school. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní pè mí lórúkọ yẹn, mo rí ní ìrí pé orúkọ tí ò dáa ni, because ó ní time kan tí mo sọ fún àwọn mate mi pé kí wọ́n má pè mí ní orúkọ yẹn mọ́, ṣe understand? So àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí lórúkọ yẹn. Tó bá dẹ̀ pè mí, mi ò kí ń dáhùn. But ìgbà tí mo wá rí i pé Adékúnlé Gold fi orúkọ yìí kọrin, èmi tí mo ní kó má pè mí bẹ́ẹ̀ náà, èmi náà ni mo padà wá sọ fún wọn pé kó fi orúkọ yẹn Adé ẹ kó fi Òrèǹté yẹn kó fi máa pè mí. So bí Òrèǹté yẹn ṣe go viral nìyẹn, tó jẹ́ pé àwọn mates mi, orúkọ tó ń pè mí nìyẹn. Kò sí anybody tí ò mọ̀ mí sí Òrèǹté. Òrèǹté òun ni nickname mi, so.
Òrèǹté ni nickname.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ fi àsìkò yìí béèrè lọ́wọ́ yín pé tí ẹ bá pàdé Adékúnlé Gold ní èní báyìí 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 báyìí, kí nìkan ẹyọ kan tẹ́ máa béèrè lọ́wọ́ Adékúnlé Gold pé kó ṣe fún yín?
Tí bá rí Adékúnlé Gold lọ́wọ́lọ́wọ́ báyìí, ìrànlọ́wọ́ náà ni mo ṣì need. I won't lie to you, and I just, with that name alone, you should just help me. That's all I can say.
Oríṣiríṣi ìrànlọ́wọ́ wà. Ìrànlọ́wọ́ kan wà ẹ orí ẹ ní ìrànlọ́wọ́. Ṣé ẹ fẹ́ kí Adékúnlé Gold kó fẹ́ yín ni?
Kò lè fẹ́ mi.
Ṣé ẹ fẹ́ kí Adékúnlé Gold kó gbà yín sílé ni? Ẹ sọ̀rọ̀ ìrànlọ́wọ́ gangan tí ẹ fẹ́ gangan.
I still need help. Ìrànlọ́wọ́ pé kó ṣàánú mi financially. Project popsi mi ṣì wà ń bẹ̀ tí mo need láti ṣe as the first child. Ṣe understand? So kó jọ, anywhere tó bá ti ń gbọ́ I'm the Orente. I'm not saying I am the Orente tó fi kọrin, but Orente, this is me. Orente, èmi gangan ló ń pè bẹ́ẹ̀. Orente ni mi ò. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, Adékúnlé Gold. If I should see you, that's what I'm still going to tell you, please.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Yes, sir.
Ẹ káàsán mà o.
Ẹ káàsán sà.
Ẹ ra mà.
Ẹ ǹlẹ́ sà o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ mà.
Ẹ ṣé gan sà.
A dúpẹ́ fún àǹfààní tí ẹ fún wa mà.
Ẹ ṣé gan sà.
Gbàládùra pé Ọlọ́run ọba bá mi fún yín lókun àti agbára.
Àmín sà. Ẹ ṣé.
Àlàáfíà ò ní jìnnà sí yín.
Àmín sà.
Ẹ ṣeun gan mà.
Ẹ sà, thank you, sà.
Màmá, a wá bí ní bí ọ̀sẹ̀ 3 sí 4 sẹ́yìn tó yẹ pé ẹ̀dẹ̀ bá wa sàwọn ọ̀rọ̀ kan, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí a ju ọ̀rọ̀ náà sórí afẹ́fẹ́, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tiẹ̀ rò pé bóyá ohun tó jẹ́ bí àròsọ ni, ṣùgbọ́n àwọn tó understand nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń pè yín pé, "À, màmá, ṣé lóòótọ́ ni?" A dẹ̀ dúpẹ́ pé bí wọ́n ṣe ń pè bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe bá bẹ́ẹ̀. Màmá, ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé bí ìyípadà rere ṣe dé bá yín mà?
Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà wípé àwọn èèyàn mọ̀ mí sí rere.
Àwọn tó fi mí ṣe ẹ̀sín, wọ́n fẹ́ wá bá mi ṣayẹyẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ní ìlú yìí tí mo wà yìí, àwọn èèyàn ló rí wọ́n fi mí ṣe yẹ̀yẹ́ ni, wọ́n fi mí ṣẹ̀sín ni. Ṣóyè yín sìn, wọ́n kàn ń sọ̀rọ̀ káàkiri káàkiri bẹ̀ tí èmi ò wo bẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ rántí mi, tẹ rántí mi sí dáadáa, tẹ gbé, tẹ jẹ́ kí ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan tó wọlé tọ̀ mí wá, torí mi ì lérò pé ṣé ló yẹ kí n wá ilé ẹnìkankan wọn lọ kí n wá lọ dúpẹ́. Ẹ̀kọ́ tí mò ń tó tí mò ń dá yìí kò tí tó. Ó ló yẹ kí n mọ ibi tí oníkálukú ń gbé, kí n wá wọn lọ, kí n lọ dúpẹ́ lọ́wọ́ wọn ni. Ṣùgbọ́n mo kí gbogbo àwọn ọmọ ìyá mi tó rántí mi sí rere, Ọlọ́run ò ní gbàgbé ẹnìkankan. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé tẹ́ tì mí lẹ́yìn, tẹ́ tì mí lójú, ẹ ṣeun gan ni.
Ẹ ṣeun màmá. Màmá, ní ọjọ́ tí a wá bí, a rí pé ẹ ṣàlàyé bíi pé ẹ ní stroke tó dín pé ẹsẹ̀ náà. Màmá, ṣé nínú gbogbo owó tí ẹ rí, màmá, ǹjẹ́ ṣé ẹ ra oògùn fúnra yín láti
Mo ra oògùn, mo ra, ẹ̀yin náà rí pé èrè mi yàtọ̀ díẹ̀.
Màmá, nítorí màá fẹ́ kẹ́ bá wa dìde kí àwọn èèyàn mọ̀ pé lóòótọ́ lóòótọ́, màmá, pé káwọn èèyàn lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ pé màmá rògùn, ara màmá le dáadáa. Ẹ rìn fún wọn kó lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ gbogbo ẹ̀ ó lọ déédéé. Ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni fọ́lọ́run. Òrèǹté ti bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Wọ́n ṣàlàyé fún wa bí gbogbo owó ṣe wọlé, wọ́n dẹ̀ ṣàlàyé àwọn nǹkan tó kù. Màmá, gẹ́gẹ́ bí àgbàlagbà, torí Òrèǹté, ọgbọ́n Òrèǹté ó yẹ ẹ kò lè tó tu ẹ títí ẹ̀yin. Màmá, kí lẹ fẹ́ gangan gangan látọwọ́ ọmọ Nàìjíríà? Kí lẹ fẹ́ kó tún ṣe fún yín sí?
Tó Ọlọ́run, mo bẹ dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà fún lákọ̀ọ́kọ́ iṣẹ́ tó ṣe fún mi yìí, ibi tó bá ṣẹ́ dé. Mo dẹ̀ tún wá dúpẹ́ ibi tó ń bá iṣẹ́ lọ, torí gbogbo páànù ilé mi ló ń jò bó ṣe mo ṣe wà yẹn. Kódà ìjẹta ni mo lọ ra páànù kan pé kán tẹ̀ bá mi ṣe, wọ́n tí wàá ṣe gbogbo tọ́táìsì yẹn, gbogbo ẹ̀ ló ń jò sílẹ̀. Toilet gan akọ ìṣe ni àti ìra zinc sí sílì, àìtí ṣe, àìtí ṣe toilet, àìtí ṣe sílẹ̀, àìtí ṣe kankan. A máa wá sọ́kàwé, ẹ wo ibi tá a máa wá sọ́kàwé sí, gbogbo ẹ̀ ní omi, gbogbo ẹ̀ ó kàn tiẹ̀ wá sú mi. Bẹ́ẹ̀ tí mo wá fi mo fẹ́ kí ọmọ Nàìjíríà rẹ, mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ Nàìjíríà rẹ, kó bá mi dúpẹ́ lọ́wọ́ Òrèǹté, torí tó bá jẹ́ ọmọ mi, ó lè gbowó yẹn kó travel abroad. Kí mo fẹ́ ṣe sí i? Bẹ́ẹ̀ tí ó fi gbogbo ẹ̀ hàn mí, kò sí kankan tó fi bò fún mi.
Ìyẹn Òrèǹté náà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọmọ ni ọmọ. I can proud of her pé kò fi kan pọ̀ méjì fún, ó dẹ̀ máa da fún ju mo ṣe ń fẹ́ lọ. Ó máa da fún Òrèǹté ju mo ṣe ń fẹ́ lọ, torí kò fi anything hide fún mi. Ọlọ́run ò ní farapamọ́ fún un.
Àmín.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣe é. Kò ṣe gbogbo ọmọ ló lè ṣe bẹ́ẹ̀ yẹn sóbì ẹ o. Bí ojú 2 million kan á fi sọ́wọ́, á fi sínú account, á máa lò. Ibi tó bá ní òde náà ni kí mo fẹ́ ṣe sí nígbà tó ń ṣe account mi lọ́sọ̀ọ́sí bẹ́ẹ̀, kò fi kankan, ó máa fi hàn mí báyìí ni.
Ẹ ṣeun gan. Màmá, mo fẹ́ kẹ́ bá mi ṣe nǹkan kan, nǹkan tẹ́ dẹ̀ máa bá mi ṣe, torí níjọ́ tí a wá bí ìbàyìí níjọ́ yẹn, ẹ sàn kankan. Ìdí tó jẹ́ kí n máa tẹnu mọ́ àwọn Èkìtì, torí àwọn Èkìtì, ó dà pé àwọn ló pinlẹ̀ nǹkan tí a ṣe lénìí, torí bí ẹ ṣe dárúkọ àwọn Èkìtì, àwọn Èkìtì wọ́n tẹ́wọ́ gbà yín. Màmá, mo tún fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn Èkìtì specially, torí àwọn ló pinlẹ̀ kínní.
Ṣẹ̀rí Èkìtì ẹ, mo sọ fún yín, mo ní mo like Èkìtì, Èkìtì ju ìlú bàbá mi lọ. So they love me, wọ́n fìfẹ́ hàn mí. Ọlọ́run ti wà pẹ̀lú. Kódà lẹ́ni yẹn, àwọn kan wá sọ́dọ̀ mi, àwọn mọ̀pò, nítorí mọ̀pò ló bá mi ṣe tiles yẹn. Bọ́n ṣe dé báyìí tó ń sọ, mo ní ṣé ọmọ Èkìtì ni ẹ́? Àwọn onímọ̀ mi ọmọ Oǹdó lòun à. Mo ní Èkìtì àtòǹdó ìkọ̀kan náà ni. Màá kọ́kọ́ béèrè, mi ní béèrè pé ṣe jẹ́ ìbúbí ti ṣé ọmọ Èkìtì ni ẹ́, kí mo máa ṣe welcome ẹ̀ sí, kí mo ṣe fẹ́ gbà á lálejò sí. Ó ní mummy òun ìṣọmọ Èkìtì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Èkìtì tó dìde sí mi. Ọlọ́run ò ní gbàgbé wa lágbára Ọlọ́run.
Àmín.
Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan á wọlé tán ní kálukú wọn lọ.
Àmín.
Ibi tọ́dẹ̀ tí mo owó tán ná fún mi, ibẹ̀ ò ní gbẹ lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Èkìtì. Ẹ ṣé gan ni.
Thank you. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, màmá.
Ẹ ṣé gan.
Ma'am.
Thank you.
Lẹ́yìn ìgbà tí màá gba owó tá a rí láti tí àwọn èèyàn fi ràn wá lọ́wọ́, àwọn nǹkan tá a ṣe lélẹ̀ àti rẹ́ ilé, a dẹ̀ ti ṣe, a try láti ṣe artificial wall kan sí ojú window so that òjò ní lè máa ráyè disturb. So,
Àwọn window. Àwọn window.
Àwọn window yìí, these are the windows I just Àwọn window tí mo rà lélẹ̀, eléyìí ti wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Kò sọ́nà bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀.
Ibi báyìí kò sọ́nà bí tẹ́lẹ̀, but I create ọ̀nà.
Ibi báyìí fún kitchen, so that á jẹ́ another entrance láti wọlé. So àwọn iṣẹ́ tá a ṣe leléyìí o. This is the kitchen.
Má tẹ̀wọ́n lè wọ́n ṣe ìdáwí sí ni.
For me. Come in. So kitchen lélẹ̀, bí ta fi ṣe kitchen ni, tiles tí mo ṣẹlẹ̀ lélẹ̀. So window, ara window tí mo rà ní ilẹ̀kùn yìí náà, ẹnu ọ̀nà bẹ́ẹ̀ yẹn ló wà, a ṣe gbé sí ni. So store ní bíbá yìí jẹ́. Store ni àwọn tiles tí mo rà la fẹ́ fi wọ́n ṣe room gangan ni, room mummy mi lélẹ̀. Room tá à ń sùn gangan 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 òun lélẹ̀. But nísìnyí ó ti di room mumsy mi. Ibi tí wọ́n ń gbé bẹ́ẹ̀dì wọn sí òun ni láti tiles ni. Ibi báyìí wardrobe, this is our wardrobe. Then ibi báyìí toilet, àti ṣe another toilet síbẹ̀. So wardrobe wọn lélẹ̀. Toilet yìí báyìí. Ṣe rí toilet yìí báyìí? Akọ̀ṣe rẹ ni àìtí, kò tí sí àwo nǹkan kan, àìtí owó yẹn ò tí yọ báyìí, kò tí sí owó yẹn lẹ̀. But ẹ bá rí any assistant, ah mind. Then ibí òun ni kitchen tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àti sọ́ di yàrá. Bíbá ni kitchen tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àti sọ́ di yàrá. Ìdí tí gbogbo eléyìí ṣe wà bí ni pé nítorí pé wọ́n fẹ́ ṣe ibẹ̀ yẹn la ṣe move wá sí ibí báyìí. So wardrobe yàrá bíbá yìí lélẹ̀, wardrobe ẹ̀ ni. So then ara window tí mo tún rà, òun náà tún lélẹ́yìí náà. Pálọ̀ lélẹ́yìí o. Lẹ́ẹ̀kan pé mumsy mi máa fi ṣe business, òun ni big freezer ní. Then àwọn nǹkan tá a tún rà ní smart TV àti sound system. A ní àwọn èèyàn lé, so a kò add ẹ̀ mọ́, kí ló ti ń pè, big freezer yẹn. So window ìmíì lélẹ́yìí tí mo ṣẹ̀ ṣe sí pálọ̀ àtàwọn ilẹ̀kùn tó máa fix sí pálọ̀ níbí báyìí. Dining wà ní. Dining la fẹ́ fi ṣe shop tẹ́lẹ̀, but ọmọ bẹ́ẹ̀ ni ọmọ ayọ̀ shop mọ̀ sí ìta, òun ló máa pay ká fi ìta yẹn ló máa pay ká fi ṣe shop. A lè fi dining ṣe shop, kò possible. Then window tí mo ti rà tẹ́lẹ̀ tí mo kọ́kọ́ yáwó lórí Opay, òun lélẹ̀ tí mo fi san. Tó mo dẹ̀ ti san òun tí ẹ̀ bẹ́ẹ̀ yẹn. A yọ toilet síbí báyìí torí tí àlejò bá dé láti wá kí wa, á lè rí bí ṣe anything sí. So òun ní bíbá yẹn wà fún. Window ẹ̀ náà nìyẹn, ilẹ̀kùn toilet. Gbogbo toilet tó wà níbí báyìí ló ti nílẹ̀kùn, àti àwọn yàrá tó wà níbí báyìí náà, gbogbo ẹ̀ ló ti ní ilẹ̀kùn. So yàrá mi tún lélẹ̀, yàrá ti tèmi lélẹ̀. So toilet ni, ilẹ̀kùn ti wà ńbẹ̀, window náà ti wà ńbẹ̀. So window eléyìí náà ó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀. So what else? Ó kù yàrá tó wà lọ́hùn-ún.